Èèmọ̀ rèé o, baálé ilé bẹ́ ìyàwó ẹ̀ lórí nítorí tíyẹn lòun kò fẹ́ mọ́. Ìwọ̀fún nìtẹ́lọ́rùn kò gbà kò dìjà sí làwọn èèyàn máa ń sọ, ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ fún bàbá afọ́jú kan, Mudo George, ẹni ọdún 71, 71, tí ìyàwó rẹ̀ Georgiana, ẹni ọdún 75, 65, halẹ̀ mọ́ pé òun kò fẹ́ mọ́. Ní bàbá tó nípèníjà ojú yìí bá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ síbi tí obìnrin náà sùn sí lóru ọjọ́ 14 oṣù kẹta ọdún yìí, ló bá bẹ́ ẹ lórí féwú bíi ẹran. A gbọ́ pé ní nǹkan bíi ọdún 18 sẹ́yìn ni tọkọtaya yìí ti ń fẹ́ra wọn, tí ohun gbogbo sì ń lọ déédéé fún wọn, kó tó di pé àìsàn kí George mọ́lẹ̀ tí ojú náà sì ṣe bẹ́ẹ̀ fọ́ pátápátá. Wọ́n ní wàhálà ìtọ́jú ọkùnrin yìí àti ẹjọ́ ojoojúmọ́ tó máa ń bá ìyàwó ẹ̀ rò ló sú obìnrin náà. Èyí ló mú kó halẹ̀ mọ́ lọ́jọ́ yìí pé òun ó kọ̀ sílẹ̀. Ìbínú èyí ni baálé ilé náà fi bẹ́ orí Georgiana. Ọwọ́ àwọn agbófinró ti tẹ ọkùnrin tí kò gbádùn ojú rẹ̀ ọ̀hún lẹ́yìn tó ṣekú pa ìyàwó ẹ̀ lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó ẹ̀ lágbègbè lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó ẹ̀ lágbègbè lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó ẹ̀ lágbègbè Abotia lẹ́yìn tó ṣe ikú pa ìyàwó ẹ̀ lágbègbè Abẹ́pọ́tíà ní Kau West Municipality lórílẹ̀‐èdè Ghana. Lọ́jọ́ 14 oṣù kẹta ọdún yìí ni wọ́n ní George bẹ́ orí ìyàwó ẹ̀ lásìkò tí ìyàwó ẹ̀ náà ń sùn lọ́wọ́. Lẹ́yìn ọjọ́ bíi mélòó kan títọ̀ ń halẹ̀ mọ́ pé òun yóò kọ̀ ọ́ sílẹ̀. Aláròye gbọ́ pé àríyànjiyàn kan ló bẹ́ sílẹ̀ láàrin George àti ìyàwó ẹ̀ tó fi ń bú obìnrin ọ̀hún pé aláìmoore ni. Ó ní kò fẹ̀mí ìmoore hàn sí gbogbo ohun tóun ṣe fún un kó tóó di pé ojú òun fọ́, nítorí gbogbo ohun tí òun nílò ń fi ṣìkẹ́ rẹ̀ nígbà tí ohun gbogbo ń lọ déédéé fún òun, àti pé kò yẹ kó máa halẹ̀ mọ́ òun pé òun yóò kọ̀ òun sílẹ̀ lẹ́yìn tí ojú òun fọ́ tí nǹkan kò sì lọ déédéé mọ́. A gbọ́ pé kì í ṣe pé láti ìbẹ̀rẹ̀ ayé ọkùnrin náà ló ti fọ́ lójú. Ní nǹkan bí ọdún 5 sẹ́yìn ni wọ́n láìsàn kan kọlù ú, èyí tó sì gba ojú lọ́wọ́ rẹ̀ tó fi di ẹni tí kò ríná mọ́. Àwọn alájọgbé ọkùnrin náà sọ pé ó dàbíi pé ọkùnrin afọ́jú yìí ní lọ́kàn láti pa ìyàwó ẹ̀ nítorí ó ti kọ́kọ́ fìgbà kan halẹ̀ mọ́ bẹ́ẹ̀ rí pé òun máa pa obìnrin náà, ṣùgbọ́n àwọn kò ka ọ̀rọ̀ rẹ̀ sí nítorí afọ́jú ni. Kò sẹ́ni tó lérò pé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ipò tó wà. Nígbà tí wọ́n gbé ọkùnrin náà dé kóòtù májísrèètì kan tí wọ́n ń pè ní Nkwankwa, George sọ níwájú adájọ́ pé lóòótọ́ lòun bẹ́ ìyàwó òun lórí nítorí pé ó fẹ́ kọ̀ òun sílẹ̀. Ó wàá ní kí onídàájọ́ Isiaq Age jọ̀wọ́ síjú àánú wò òun. Ṣá wọ́n ti gbé òkú Georgiana lọ sílé ìgbókùúpamọ́sí Holy Family Hospital Mogun fún àyẹ̀wò irú ikú tó pa á, tí afurasí tó dá ẹ̀mí obìnrin náà légbodò sì ń najú lọ́wọ́ lákọlò àwọn ọlọ́pàá. Ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí ni adájọ́ sún ìgbẹ́jọ́ mìíràn lórí ọ̀rọ̀ náà sí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.